Wọ́n ti rí i o, wọ́n ti rí Ìjọba Làǹdẹ̀, àbí ṣèjọba Làǹdẹ̀ ni àbíjọba Làǹdẹ̀ tí ó ti gborí afẹ́fẹ́ kan láti bí ijọ́ mélòó kan, tíyàwó ẹ̀ ń sunkún, tó ń sunkún bí ọmọ kékeré pé a ti ń wá àárí, ó ti tó bí ijọ́ 3 kan tó ti jáde ńlé. Ẹ wò ó, ní bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti rí Ìjọba Làǹdẹ̀ o. Níbo náà ti rí i? Bó o gangan ló ṣe ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọjọ́ mélòó kan sẹ́yìn ló bẹ̀rẹ̀ sí ní sunkún, tó ń pariwo, tó ń ké fún gbogbo èèyàn wípé bẹ́ẹ̀ bá rí i, ẹ jọ̀ọ́, ó ti tó bí ijọ́ 3 tó ti jáde ńlé, ẹ bá mi wá o. Ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti rí Ìjọba Làǹdẹ̀ o. Níbo ni wọ́n ti rí i? Bó o ni wọ́n ti ṣe rí i? Ẹ wò ó, ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀ ní máa yànnàná fún wa. Kódà fọ́nrán ń bẹ ń bí tí wọ́n fi hàn ẹ̀yin èèyàn wa bí wọ́n ṣe rí Ìjọba Làǹdẹ̀ níbi tó wà, bí wọ́n ṣe wẹ̀wù míì tuntun fún gbogbo ẹ̀ ní máa fi hàn wá o. Ẹ wò ó bó ṣe lọ. Ìkan nínú àwọn adẹ́rìn pòṣónú nì tí mò ń ṣe skit tí gbogbo ayé mọ̀ sí Ìjọba Làǹdẹ̀, tí wọ́n ti ń wá láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, tíyàwó rẹ̀ pariwo lórí social media wípé ẹ jọ̀ọ́, ẹni bá bò ń rí wípé ó kàn gbàwẹ̀ tán, ó sínú tán lọ́jọ́ náà lọ́hùn-ún, ló bá mọ̀ fi fóònù lẹ̀ ńlé ló jáde lọ o, wípé àtìgbà yẹn lòun ò tí ì rí o, pé káwọn èèyàn jọ̀ọ́ kí wọ́n bòun wá o, wípé àwọn ti ń wá, ó ti tó bí ijọ́ 3. Ìjọba Làǹdẹ̀ náà wá ni wọ́n ti rí o. Bó ló ṣẹlẹ̀ ẹ, bó ló ẹ ọ̀bẹ ṣe kú, bó ní gbogbo ẹ ṣẹlẹ̀ gangan? Ẹ mú ẹ̀yin wa, ẹ ká lọ. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun ni ìròyìn tí arákùnrin kan, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Ìjẹ̀ṣà Ẹkùn, Ìjẹ̀ṣà Ẹkùn tí gbogbo ènìyàn torúkọ rẹ̀ gángan jẹ́ Alọ́ Olúwatósìn, tó àti Ìjọba Làǹdẹ̀ tí wọ́n jọ máa ń ṣe eré káàkiri, tí wọ́n jọ ń ṣe skit, òun gangan ló fi ọ̀rọ̀ yìí ló fi síta o, wípé àwọn èèyàn kan ni wọ́n ṣe kíni ni wọ́n pe àwọn o lágbègbè Ìgàndò nílùú Èkó. Ó níbẹ̀ ni wọ́n ti pe àwọn wípé arábìnrin kan ló sọ wípé ẹ ó mà rí ọkùnrin táwọn mọ̀ rí lẹ́yìn kùlé àwọn yìí, ó mọ̀ jọ Ìjọba Làǹdẹ̀ tó ń pariwo tí wọ́n sọ pé wọ́n ń wá, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ gbọ́ ohun tí Olúwatósìn Alọ́ tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ gbọ́ tó sọ.
Thank you for your care. Thank you for the post. So it was vigilante ní Gàndò, àwọn ló pè, ló ní kó pe nọ́mbà tó bá mọ̀, tó dẹ̀ pé ìyàwó ẹ̀. So ìyẹn la fi rí. And the environment, how the whole place went, we have the video, I'm going to post it now. So there was a lady there that said pé òun ti rí pé wọ́n post ẹ̀ online, òun ṣe pa àwọn ọ̀rẹ́ òun pé ẹni yìí náà post online pé kíní kan kiri kan. Bàtà dẹ̀ máa dọ́dọ̀ ẹ̀gan, gbogbo aṣọ ẹ̀ ti gbọ́n rí, yẹ̀pẹ̀ ń gbọ̀n lára ẹ̀ báyìí tó ti. I will show you the trouser tó yẹ pé a change aṣọ fún nígbà tí a rí gan ni a lè post ẹ̀ pọ̀ mọ́ aṣọ yẹn. Òun ló fi fa tó yẹ pé aṣọ tẹ́ rí inú fídíò àti change it because we cannot post him with that knicker, with that trouser, sorry. So àti the video is, we have the video, I'm going to post it now.
Mo máa wá fọ́tò wọn jáde tó bá jẹ́ pàwọn.
Ó máa need.
Ẹ wò ó, Ìjọba Làǹdẹ̀lẹ̀ ń wò yẹn o. Ẹ tẹ́ ẹ bá gbàgbé, ó ti tó bí ọjọ́ bíi mélòó tí wọ́n ti kéde. Kódà tẹ́ ẹ bá wo gbogbo orí social media, báwọn èèyàn ṣe ń pín síwájú náà ń pín sẹ́yìn wípé a mọ̀ ń wá adẹ́rìn pòṣónù yìí. Àwọn èèyàn wá wò wípé kí ló ṣẹlẹ̀. Ìyàwó ẹ̀ ní wípé lọ́jọ́ tó jáde yìí, wọ́n ní ó gbà àwẹ̀ tán, kódà ó ní ó sínú tán ni ní nǹkan bí ọwọ́ aago 9 lálẹ́ ló bá jáde o, pé ó kàn tiẹ̀ bóyá ó fẹ́ jáde, ó fẹ́ dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ní o. Ó ní àtìgbà yẹn lòun ò ti rí mọ́ o. Kódà ìyàwó sọ, ó ní kò mú fóònù ẹ̀ jáde, ṣùgbọ́n ní bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí tá a lè fi tẹ́yìn náà ń wo fọ́nrán fọ́nrán ẹ̀ náà lẹ̀ ń wò yẹn, ó ní wípé wọ́n ti rí Ìjọba Làǹdẹ̀. Ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ máa ń ṣe skit papọ̀, Alọ́ Olúwatósìn, òun ló fọ̀rọ̀ ọ̀hún léta o. Kódà ó nígbà táwọn rí, gbogbo aṣọ ẹ̀ ti dọ̀tí, yẹ̀pẹ̀ wà ní gbogbo ara ẹ̀, pé àwọn nílò láti ṣe kíni, láti pààrọ̀ àwọn nǹkan kan ìyẹn bíi ṣòkòtò rẹ̀, káwọn fún ní ṣòkòtò míì, káwọn kó bàtà torí kò bàtà. Àwọn èèyàn wá wò pé kí ló ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti ń sọ lẹ́nu bí ijọ́ mélòó kan sẹ́yìn pé ó dàbí pé Ìjọba Làǹdẹ̀ wípé ó sọ pé ó wà depressed. Ṣé kì í ṣe depression ló ń ṣiṣẹ́ báyìí? Ẹ̀yin èèyàn wa, kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ ni, ààbò Ọlọ́run yóò mọ dájú lórí wa o. Àdúpẹ́ o, ayọ̀ abara tíntín o. Ìjọba Làǹdẹ̀ tí wọ́n ń wá, tíyàwó rẹ̀ ń sunkún bí ọmọ kékeré, wọ́n ti rí o. Kódà Ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba Làǹdẹ́ ti wà ńlé ẹ̀ o, ó ti wà ńlé. Ibo ló ti wà ńlé? Bó ló ṣe délé? Fọ́nrán yẹn gan bẹ́ẹ̀ ń bí máa lóore ọ̀fẹ́ náà láti fìyẹn náà hàn wá. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí. Bí wọ́n ti fídíò yìí tẹ́ wọ́n wá ìjọba Làǹdẹ̀, ẹ máa share ẹ̀ lọ́bẹ̀ o, kán lè mọ̀ wípé ìjọba Làǹdẹ̀ wọ́n ti ṣe kíni, wọ́n ti rí o. Ó ti darapọ̀ mọ́ ẹbí àtìyàwó àtàwọn ọmọ, ó ti darapọ̀ mọ́ gbogbo wọn ńlé o ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bó kàn tiẹ̀ jẹ́ wípé bí wọ́n ti ṣe rí arákùnrin náà, ó fẹ́ẹ̀ ní bí àwọn nǹkan kan nú, torí àwọn èèyàn ń sọ wípé ìgbà tí wọ́n rí wọ́n ní ṣòkòtò rẹ̀ ti dọ̀tí, wọ́n ní gbogbo aṣọ wọ́n ní ìdá ẹ̀ ló wà nú àpò aṣọ yẹn. Àwọn èèyàn wá ń wò wípé kódà wọ́n ní níbi tí wọ́n ti rí, níbi tó wà tó jókòó sí, wọ́n ní ó ń sunkún ní bí ọmọ kékeré. Ibẹ̀ lẹ́nìkan wá sọ wípé ìjọba Làǹdẹ̀ tí wọ́n ń wá mọ̀ rèé, òun mọ̀ rí kíní yẹn lórí social media. Ibẹ̀ ni arábìnrin yẹn ló ti lọ bá wọn fìjìláńtẹ́ o. Àwọn fìjìláńtẹ́ náà ní fóònù wípé ẹbí ẹ tàbí ọ̀rẹ́ rẹ tó bá mọ̀, tẹ fóònù nọ́mbà ẹ síbẹ̀ ká pé o kán lè wàá mú ọ níbi tó wà. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba Làǹdẹ̀ ti wà pẹ̀lú àwọn ẹbí rẹ̀ o, wọ́n ti rí o. Ayọ̀ abara tíntín, ọ̀rẹ́ rẹ̀ tó sọ̀rọ̀ ń síta, òun náà lẹ̀ ń wò yìí o. Kódà bíjọba Làǹdẹ̀ bó ṣe wọlé rẹ̀ lónìí ẹ, tí wọ́n àwọn ẹbí tí wọ́n wá mú, tí wọ́n fi mọ́tò gbé lọlé rẹ̀, òun náà.
Alhamdulillah.
Ṣáyìí náà ti rí ìjọba Làǹdẹ̀ bó ṣe ń ké bí ọmọ kékeré. Ẹ wò ó, kọ́lọ́hún mọ́ sọ wa ni. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ wípé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló ṣẹlẹ̀ síjọba Làǹdẹ̀, kí ló ṣẹlẹ̀ sí ẹ. Àwọn èèyàn ní n tó ṣẹlẹ̀ yìí, arákùnrin yìí nílò kí wọ́n tọ́jú ẹ̀, torí tẹ́ ẹ bá wò ó, òun gán dénú ilé padà báyìí, ẹkún ló ń ké tó ń hu bí ọmọ kékeré. Ìbéèrè táwọn èèyàn ń béèrè nìyẹn o, pé kí ló ṣẹlẹ̀, wípé kó tó di pẹ́rù nǹkan báyìí ṣẹlẹ̀, bó máa ti ní àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ tẹ́lẹ̀ tó lè jẹ́ pé kò hàn sí gbogbo àwọn èèyàn. Ṣùgbọ́n ìbéèrè táwọn ènìyàn ń béèrè ò nìyẹn pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́yìn náà ń wò ó, bó ló ṣe rí lọ́dọ̀ ti yín, ojú wo lẹ̀yin fi wò ó, kí ló ṣẹlẹ̀? Ẹ comment, ẹ jẹ́ mèrú ọkàn yín, ẹ dẹ̀ bá wa share fídíò yìí kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Èmi kàn ní kí n sáré fún yín ní latest update wípé ìjọba Làǹdẹ̀ tí wọ́n ń wá, wípé ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti rí o. Ẹ wò ó, kò ní jù báyìí lọ o lórí abala bẹ̀ yẹn. Bó bá tún dìgbà míì láwọn latest update bí bó bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á jẹ́ mọ́ ṣe kíni, á jẹ́ mọ́ rí wọn wò, á sì jẹ́ mọ́ gbọ́ wọn gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe lọ́dọ̀ tí wọ́n ń bí wípé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nílùú wa àti káàkiri gbogbo àgbáńlá ayé, á jẹ́ àmọ́ mọ̀. Ẹ wò ó, ẹ̀yin tó bá sì jẹ́ pé àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ níwájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ sí ìyẹn gangan ni ó mọ tàyín lólobó. Bàbá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín. Bàbá sì fi fídíò tuntun míì sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ ṣe ń wò wá, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Tàráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.